TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bá a gbọ́n bíi ifá, bá a mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, ayé ọ̀hún ò lọ títí àníṣe nílé ayé yìí yóò padà dópin lọ́jọ́ kan náà ni. Òun ló fi yẹ ká pàjùbà lẹ́ẹ̀dẹ́ ṣúàlọ̀lọ̀, ká sì jókòó tó dùn lẹ́dọ̀ọ́mọ. Ẹ kú ojúmọ́, ẹ kú kàlẹ́ olóòdè yìí, ẹ kú dédé àsìkò yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí o. Lónìí lónìí, ẹ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Agbe ló larọ́, àlùkò náà ló lọ sùn, lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún ọ. Ẹ káàárọ̀ ńbẹ̀ yẹn o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ṣé ọ̀dẹ̀ òdùbí? Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ tòní lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV náà la wà yìí. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ẹ wò, à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi èròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀ béèrè wípé báwo ni ara Bẹ̀m̀bẹ̀yẹkẹ ṣe rí o. Ẹ kí wípé Bẹ̀m̀bẹ̀yẹkẹ ara ẹ̀ ti le, ẹ rí pé péré báyìí lòlógún jí, a kì í bẹ́gbọ̀n ẹ̀kan lọ lórí ìtẹ́. Ẹ máa rí pé àwọn dókítà wọn bá a sọ̀rọ̀ nígbà tí wọ́n ṣe ìtọ́jú rẹ̀ tán. Wọ́n ní pé ṣe rí Bẹ̀m̀bẹ̀yẹkẹ yìí o, láàrin ọdún bíi 40 ọdún sígbà tá a wà yìí, nǹkan kan ò ní ṣe mọ́. Wọ́n ní pé òjòjò kan Wọ́n ní pé 50 ọdún.
kò tiẹ̀ ní nǹkan kan ṣe mí. ní gbogbo ọjọ́. Tó jágbéra ńlẹ̀, jágbéra ńlẹ̀, jágbéra ńlẹ̀, jágbéra ńlẹ̀, jágbéra ńlẹ̀. Ọ̀dà àwọn kókó ìròyìn pọ̀ ń bí wọ́n pọ̀. Ẹja kó bẹ̀rẹ̀ sí mu látàpá bí. Àkọ́kọ́ ìròyìn ó wí pé Ààrẹ Muhammadu Buhari ó ké sí mínísítà fọ́rọ̀ ètò ẹ̀kọ́ pé ọ̀sẹ̀ 2 mo fún ọ, mo fẹ́ gbọ́ èsì làbárè wípé àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ tó jẹ́ ti ẹgbẹ́ ASUU láwọn ilé ẹ̀kọ́ fásitì, wọ́n padà sílé ẹ̀kọ́. Bí bẹ́ẹ̀ kọ́, kò ní lè rọrùn o. N tó ń fẹ́ ni pé kí wọ́n wọlé. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ wò ó, lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú bí Ààrẹ Muhammadu Buhari ti ṣe la ọ̀sẹ̀ 2 péré kalẹ̀ wípé òun ni òun fún ẹni tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni mo ti mú ìgbẹ̀yìngbẹ̀yìn ọ̀rọ̀ ń wá fún yín o. Wọ́n ní pé àjọ ASUU lórí ọ̀rọ̀ náà ni wọ́n ta ike ọ̀rọ̀ náà nípa wípé wò ó, ẹ̀ bá fún mínísítà lọ́sẹ̀ 3, ẹ̀ bá fún ní ọ̀sẹ̀ 4, ìyẹn ò kan àwọn o. Ohun tó kan àwọn gan-an ni wípé kí ìjọba ti dá àwọn lóhùn.
Òmíì tó tún yọjú kúlẹ̀ níwájú tèmi, ó wí pé àwọn darandaran mọ̀ ní wọ́n ní wọn ò jẹ́ gbádùn o lágbègbè kan. Àwọn èèyàn fi gbé ta, wọ́n ní àwọn ò lè roko mọ́, àwọn ò lè lọ sóko mọ́. Irú kírè ẹ gbọ́ láàárọ̀ ni.
Ǹjẹ́ ẹ tiẹ̀ ti gbọ́ o wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyẹn Oyètọ́lá, ti ṣe àgbékalẹ̀ àwọn agbẹjọ́rò tó tó 50 níye láti dìde dúró tako èsì ìdìbò èyí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wò làbá ìròyìn yẹn, ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Èèmọ̀ rèé o, irú kí wàá lè yí ńláriwó sọ lásìkò tí ọkọ̀ ẹ̀rọpléènì eléyìí tí ń fò lójú òfurufú tó kọ̀yàn bí 100 tó kàn déédéé balẹ̀ bàgẹ̀ bàgẹ̀ bàgẹ̀. Ibo ló balẹ̀ sí? Kí ló dé tó fi balẹ̀? Ẹ gbọ́ lójúmọ́ òní o.
Ẹ wò ó, láàárọ̀ tòní bákan náà, a tún ti mú ìròyìn tó ní ṣe pẹ̀lú àwọn agbébọn wá síwájú yìí o. Àwọn agbébọn kan rèé o tí wọ́n ti jí ẹni tó jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan kan nínú ẹgbẹ́ òṣèlú APC gbé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ta ló ń tọ̀hún? Níbo ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹ̀? Ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Lójúmọ́ òní, ìròyìn tó fi léde pé ìgbẹ́jọ́ yóò tẹ̀ wájú ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Abdulrahman Adédọ̀yìn.
Àti ọ̀rọ̀ Timothy Adégòkè tọ́rọ̀ náà wà ní ẹjọ́, àwọn èèyàn ń fojú sọ́nà, wọ́n retí kí ni ó jẹ́ làbárè nílé ẹjọ́ lónìí. Àwọn òròyìn yẹn bó ṣe ń lọ nílé ẹjọ́ á bẹ̀rẹ̀ sí fún yín láàárọ̀ òní.
Ẹ wò, lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú ojúnà Maiduguri Damboa, wọ́n ní pé ojúnà ọ̀hún ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú ìjọba àpapọ̀ tó ti ṣí sílẹ̀ padà báyìí lẹ́yìn ọjọ́ tó ti pẹ́.
Tó àwọn ìròyìn yẹn á ti kà wọ́n kókó ẹ̀ fún yín. Ẹ má gbàgbé ná pé ó ṣe pàtàkì tẹ́yìn ò bá ti subscribe fún wa, ẹ lọ sójú òpó YouTube wa. Tó bá jẹ́ bẹ̀lẹ̀ tí ń wò báyìí, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe. Lẹ́gbẹ̀ẹ́ subscribe, ẹ rí notification bell, ẹ tẹ̀ ẹ́, option all lókè, ẹ tẹ̀ ẹ́, ẹ comment, ẹ like, kẹ̀dẹ̀ tún share fẹ́ lómi kán lè mọ̀ pé àwọn ìròyìn ojúlówó tí jáde lóníràbàdẹ̀ lóòrèkóòrè ń jáde lórí Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ má gbàgbé ńkọ́ wípé lórí ti ìkànnì Facebook yìí, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lọ́wọ́ kan náà, ẹ gba ojú òpó ti Instagram wa lọ, gbàgede ìmọ̀_22 lẹ́ẹ̀tẹ́ o, ìrọ̀rùn lọ́bádé.
Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lóníjẹ̀lẹ́kẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, yàrá ìpolówó ọjà gan lẹ máa láǹfààní àti já sí o.
Tọ́ ẹ já lókè lọ́hùn-ún, bàbá ti dé káwọnú ìròyìn yẹn gan lónìí sàn.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sí abala ibi tá a ti máa mú àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kan òjọ̀kan lónìsàn-án, àbí Bẹ̀m̀bẹ̀yẹkẹ?
Ó ṣe pàtàkì jẹ́ ń bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi ńgbà náà. Ẹ̀dà ìròyìn àkọ́kọ́ tó gbéra ẹ̀ jáde síwájú mi ń wí pé ààrẹ Buhari ni mo rí, ó ń sọ fún mínísítà tó wà fétò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pé wá gbọ́ o, ọ̀sẹ̀ 2 péré ni mo fún ọ, mo fẹ́ kí gbogbo ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU kó lọ ròkun gbàgbé, kó di wọ̀ sin bí ọbẹ̀ páànù. Ààrẹ Muhammadu Buhari òun ló ń sọ fún mínísítà fétò ẹ̀kọ́, ìyẹn Malam Adamu Adamu, láti tètè wá òpin sí ìyanṣẹ́lódì eléyìí tó lọ, eléyìí tó sì jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ ti wà nílé wọn padà lẹ́ẹ̀kọ́. Ààrẹ Muhammadu Buhari sọ eléyìí nínú ìpàdé kan tí wọ́n ṣe lánàá pẹ̀lú àwọn tó jẹ́ tó wà lẹ́ka alákòóso àti àwọn àjọlájọ tó fi mẹ́ẹ̀ka lẹ́ka àjọba láti lè fi sọ pé ọ̀nà dà tó yẹ ká fi wá gbòdẹ́kun ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU eléyìí tó jẹ́ pé wọ́n ti gùn lé látọjọ́ 14 oṣù kejì ọdún tá a wà nínú èyí. Lára àwọn ẹgbẹ́ eléyìí tí wọ́n bínú tán tí wọ́n fárígá, òun ni a tún ti rí ẹgbẹ́ ti SSANU, tàbí Senior Staff Association of Nigeria Universities, ìyẹn SSANU. Lọ́wọ́ kan náà látúndì ti ẹgbẹ́ ti NASU, ìyẹn Non-Academic Staff Union of Allied and Educational Institutions. Lọ́wọ́ kan náà ọdún sọ tìmí, wọ́n ní ti National Association of Academic Technologists, ìyẹn NAHAT, wọ́n láwọn náà wà ń bẹ̀. Lọ́wọ́ kan wọ́n wípé gbogbo lọ́gbọ̀lọ́gbọ̀ tó bá ń fa ìforígbárí tí wọn ò fi fẹ́ padà sẹ́nu iṣẹ́, ó gbọ́dọ̀ rògùn gbàgbé. Ẹ fún mi ní èsì láàrin ọ̀sẹ̀ 2, èmi ààrẹ yín ni mò ń bá yín sọ̀rọ̀. Ààrẹ Buhari ló sọ bẹ́ẹ̀, èmi kọ́. Níbẹ̀ ló tún ti gbóṣù barabandẹ̀ fún mínísítà tó ń sọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn aṣòfin Chris Ngige. Ó wípé Jọ̀ọ́ o, mo mọ̀ pé o ti ń sapá láti rí i dájú pé gbogbo rògbòdìyẹ ìyanṣẹ́lódì yìí yóò ròkun gbàgbé, ṣùgbọ́n túbọ̀ múra síṣẹ́ lásìkò yìí. Èyí gan ni àtẹ̀jáde tí wọ́n fi sóde látọwọ́ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Boss Mustapha, tó ti ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nínú rẹ̀ dúró pẹ̀lú ìyanṣẹ́lódì eléyìí tó lọ. Lára àwọn tó wà nínú ìpàdé náà láti rí mínísítà fẹ́tọ̀ ẹ̀kọ́ Malam Adamu, mínísítà fún ìṣúná, àbá ìṣúná àti ààtò gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Zainab Ahmed, mínísítà fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́, ìyẹn aṣòfin Ngige, mínísítà fọ́rọ̀ ìbánisọ̀rọ̀ àti ọrọ̀ ajé ìgbàlódé Isa Pantami, tó tún fi mọ́ adarí olórí òṣìṣẹ́, ìyẹn Ọ̀mọ̀wé Fọláṣadé Yẹmí Ẹ̀sán, tó tún fi mọ́ alága àpapọ̀ tó rí sọ̀rọ̀ owó oṣù tí ń wọlé tó sì ń san, ìyẹn Ẹ̀pọ̀ Ńta, àti ọ̀gá àgbà darí tó rí sí ọ̀rọ̀ àbádòfin, ìyẹn Ben Akabueze. Gbogbo wọn náà wà níjókòó nínú ìpàdé tààrẹ Buhari ti ń fọ́n gbèdéke.
Nínú ìròyìn èyí tí wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ tòní, òun ló ti ṣe pẹ̀lú ìdáhùn sí ìròyìn tí Bẹ̀m̀bẹ̀yẹkẹ ṣẹ̀ṣẹ̀ kà tán yẹn o, tó ń sọ wípé ṣẹni lórí gbèdéke ọ̀sẹ̀ 2 èyí tí ààrẹ Muhammadu Buhari tó ti fún mínísítà Ngige, òun ni àjọ ASUU ti ta nípa báyìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti ẹni tó jẹ́ ààrẹ fún àjọ ASUU ọ̀hún tí a mọ̀ sí Professor Emmanuel Osodeke ni ó ti sọ̀rọ̀ jáde báyìí lórí níbì kan níbi orí ẹ̀rọ amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti sọ wípé ṣe rí ọ̀sẹ̀ 2 ọ̀hún ní kò nítumọ̀ kankan rárá. Ó ní wípé ṣe rí láti ìgbà tí àwọn tí ń jókòó pẹ̀lú àwọn tí ó jẹ́ àwọn àjọ òṣìṣẹ́ ọ̀hún, pẹ̀lú àwọn tó yẹ pé àwọn kan tó jẹ́ pé ìjọba ti gbé wọn kalẹ̀ láti wá jókòó pẹ̀lú àwọn kí àwọn lè sọ̀rọ̀, ló jẹ́ pé gbogbo ẹ̀ ló ti ń já sí pàbó láti yẹ ẹjọ́ yìí. Ó ní pé ní àkàìmọye ìgbà ní àwọn ti gbé àwọn ìwé kalẹ̀ wípé kí àwọn ìjọba kí wọ́n fọwọ́ sí, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọ́n kò fọwọ́ sí o. Ó ní wípé gbogbo ètò pátápátá ló ti tò, àmọ́ kí ìjọba kò fọwọ́ sí ìwé lásán òun ló kù. Ẹni tí ń ṣe Òṣòdẹ̀kẹ́ ọ̀hún tẹ̀síwájú náà rẹ̀ wípé ṣe ẹ̀rí o, ó dìgbà tí àwọn tó jẹ́ àwọn aṣòfin wa lórílẹ̀‐èdè yìí pẹ̀lú àwọn ìjọba pátápátá náà bá bẹ̀rẹ̀ sí máa fi ọmọ wọn sí ilé ìwé ti ìjọba lórílẹ̀‐èdè yìí gan ni àwọn tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ wa nílẹ̀ yìí gan yóò dúró déédéé o. Òṣòdẹ̀kẹ́ ọ̀hún tẹ̀síwájú náà rẹ̀ wípé ṣẹ́rí Chris Ngige ọ̀hún òun ló ti lọ́wọ́ fẹ́ni tí ń jẹ́ ààrẹ Muhammadu Buhari ní àwọn ọ̀rọ̀ tí kò tọ́ àti àwọn ọ̀rọ̀ tí kò yẹ. Ó ní pé àwọn irọ́ bàǹtàbàǹtà ló ti lọ́ ń pa fún ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ ASUU ṣe yànṣẹ́lódì. Ó ní àwọn nǹkan wọ̀nyí ló sì ń fa àkóbá pẹ̀lú ìfàsẹ́yìn fún ìyanṣẹ́lódì ọ̀hún lórí wípé bí ìyanṣẹ́lódì ọ̀hún yóò ṣe tán. Wọ́n tẹ̀síwájú wípé ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ wípé àwọn kan tó jẹ́ àwọn ará Ghana tó ń ti àwọn ìlú míì ni wọ́n wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, táwọn náà sì jẹ́ olùkọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n ní báyìí, látàrí bí àwọn ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ṣe kọ̀ láti máa sanwó èyí tó yẹ fún àwọn tó jẹ́ olùkọ́ ọ̀hún, òun ló fà tó jẹ́ wípé àwọn wọ̀nyí wọ́n kúrò nílẹ̀ Nàìjíríà. Ó ní ìjẹ́ tiẹ̀ tún mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olùkọ́ tó sì jẹ́ ọmọ Nàìjíríà tó jẹ́ wípé àwọn yẹn kàwé gboyè nílẹ̀ Nàìjíríà yìí wọ́n ti kówé wọn digbádàgbọ̀n wọn báyìí lọ sí àwọn ilẹ̀ míì lókè òkun láti lè máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́. Ó ní pé àbí ẹ̀ tiẹ̀ mọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà fúnra wọn wọ́n ń fi owó rọ̀gùnrọ̀gùn èwo tó ńlá tó pọ̀ púpọ̀ láti lọ fi kàwé lókè òkun látàrí àwọn ìyanṣẹ́lódì kọ̀ọ̀kan èyí tó máa ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní pé ó di dandan gbọ̀n, àfi dandan gbọ̀n sẹ́ẹ̀ kí àwọn tó jẹ́ àwọn ọmọ àwọn olóṣèlú wa lórílẹ̀ Nàìjíríà táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní máa kàwé nílẹ̀ yìí gan ní ìjọba yóò tètè wá nǹkan ṣe sí. Ó ní pé àbẹ́ ti gbàgbé ni wípé àwọn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣe tó jẹ́ ti òfurufú nígbà tó nípa àwọn yóò dáṣẹ́ sílẹ̀, níṣẹ́ ni ìjọba bẹ̀rẹ̀ sí bẹ̀ wọ́n tó ń bá wọn sọ̀rọ̀, torí pé kí ni wọ́n mọ̀ wípé kò sígbà kan tí àwọn kò ní fò lókè. Ẹ wo ìròyìn ẹ̀ pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé ṣẹ́rọ̀ tó ní ṣe pẹ̀lú gbèdéke ọ̀sẹ̀ 2 tí ìjọba Buhari tó fún ẹni tí ń ṣe Chris Ngige ọ̀hún, ó ní pé irọ́ lásán ni, kò lè mú nǹkan kan jáde o.
Tọ́ wọ́n ní pẹ́pẹ́yẹ lóníjó ìyànjú náà sì ládìyẹ ń gbà àníṣe irọ́ pẹpẹ ń pa. Ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ ń tẹ̀ wájú lónìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Abdulrahman Adédọ̀yìn àti Timothy Adégòkè. Lónìí ní ìgbẹ́jọ́ ni ó tún tẹ̀ wájú pẹ̀lú bí ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn ìṣekúpani sí Timothy Adégòkè, bó ti jẹ́ pé òun ló ń dàrìn Tó sì mú kí ilẹ̀ máa dò yíká ẹni tí í ṣe olùdásílẹ̀ Hilton Hotel, ìyẹn Abdulrahman Adédọ̀yìn. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú àsìkò yìí lónírúurú àwọn lọ́gbọ́lọ́gbọ́ tí ń jẹyọ lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ Timothy Adégòkè, tó ń ti bí ẹni tí í ṣe Abdulrahman Adédọ̀yìn fún rẹ̀ bó ń ṣe kọ àwọn ọ̀rọ̀ kan tó sì fi ṣọwọ́ sáwọn oníròyìn ní ẹnu àbáwọlé sí ọgbà ilé ẹjọ́ eléyìí tí wọ́n ti ń gbẹ̀sùn náà nínú àwọn ìjókòó ilé ẹjọ́ tó kọjá. Lọ́wọ́ kan náà látúrí àwọn àsìkò kan tó fọ̀hún sóde wípé àfigbóǹbámọ̀ nípa ikú Timothy Adégòkè ní òun yóò fi jẹ̀yà lórí ọ̀rọ̀ ẹ̀. Onírúurú àwọn èèyàn ló sì ti ń fọ̀hún sóde, ṣùgbọ́n báyìí ìgbẹ́jọ́ yẹn ń tẹ̀ wájú lónìí. Àátúmọ̀bi tí ọ̀rọ̀ já sí pẹ̀lú bí àwọn oníròyìn ṣe wà pétumu níbẹ̀, tá a sì máa fi tó yín létí lórí ọ̀rọ̀ Timothy Adégòkè àti ìgbẹ́jọ́ eléyìí tí wọ́n ń bá ẹni tí í ṣe olùdásílẹ̀ Hilton Hotel fà lọ́wọ́. Ìròyìn ẹ̀ ọ̀pọ̀ ńbẹ̀, akànnì àmúwá bẹ́ẹ̀ ni fún tààkò yìí.
Ẹ wo ìròyìn tọ́pọ̀ tuntun kàn rí o. Wọ́n ní pé ẹni tí ń ṣe gómìnà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe àkójọpọ̀ àwọn tí ó jẹ́ agbẹjọ́rò tó lé ní 50 níye láti dìde jà fún ohun tí a mọ̀ sí wípé òun fìdí rẹmi nínú ìdìbò èyí tó wáyé kọjá yìí. Wọ́n ní pé ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Gbóyèga Oyètọ́lá, ni ó ti lọ kó àwọn bíi àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò tó tó bíi 50 níye láti tètè dìde lọ sílé ẹjọ́ lórí wípé òun fìdí rẹmi kẹ̀. Ó ní láéláé bí òun kò lè gbà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹgbẹ́ PDP èyí tí wọ́n fi ẹni tí ó jẹ́ Adeleke síta wípé àwọn pé wípé gẹ́gẹ́ bí ọmọ oyè ọ̀hún, tá a sì gbọ́ wípé Adeleke ọ̀hún gan-an ló borí nínú ìdìbò ọ̀hún èyí tó wáyé nínú Sátidé tó kọjá yìí. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, Adeleke, ẹni tí ń ṣe Oyètọ́lá ọ̀hún kò gbà, tí ó sì lọ gbé àwọn tó jẹ́ agbẹjọ́rò kan sílẹ̀ láti tètè máa wá nǹkan ṣe sí. Ẹnìkan tí ó jẹ́ ọ̀gá àgbà tó sì jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò ọ̀hún tí a mọ̀ sí Kúnlé Adégòkè, tó tún jẹ́ SAN, ni ó ti sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní jókòó báyìí, táwọn sì ti ń wo àwọn sàkùn àwọn ìwé pélébé èyí tó wà níwájú àwọn. Wọ́n ní pé gbogbo àwọn èsì ìdìbò ọ̀hún làwọn jókòó báyìí táwọn ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí kí àwọn lè mọ ohun ìgbésẹ̀ èyí tó kàn. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ agbẹjọ́rò gan-an ni wọ́n ti fẹ́ ṣetán báyìí láti darapọ̀ mọ́ àwọn láti jà fún ẹni tó jẹ́ Gbóyèga Oyètọ́lá ọ̀hún kí ó lè gba ohun tó ń ṣe tirẹ̀ padà. Àgbọ́ nínú ìròyìn ọ̀hún wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tí ó sì máa léwájú nínú ohun tí a mọ̀ sí ìgbẹ́jọ́ ọ̀hún gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ agbẹjọ́rò, òun ni a mọ̀ sí Bíọ́dún Láyọ̀nú, tí ó sì tóun jẹ́ agbẹjọ́rò àgbà SAN nìkan, tí a sì gbọ́ wípé Kúnlé Adégòkè ọ̀hún náà, òun náà wà lára àwọn tí yóò jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò ọ̀hún nínú ìgbẹ́jọ́ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹgbẹ́ PDP ló ti ń fi ẹ̀sùn kan ẹgbẹ́ APC báyìí wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa wọ inú àwọn ibi tí wọ́n pè ní INEC offices káàkiri ní ìpínlẹ̀ ọ̀hún láti lọ bá àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ INEC ọ̀hún, láti bá wọn yí àwọn ètò ìdìbò ọ̀hún padà kí wọ́n lè tètè lọ sí ilé ẹjọ́, kí ẹjọ́ ọ̀hún kó lè bọ́ sí ọ̀dọ̀ tàwọn. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé bákan náà, ẹni tí a mọ̀ sí àbúrò Adeleke ọ̀hún náà ti fi ẹ̀sùn kan àjọ INEC ọ̀hún náà wípé wọ́n ti kọ̀ báyìí láti gbé sabuké fún ẹni tí ó jẹ́ Adeleke ọ̀hún lẹ́yìn ìgbà tí ó jáwé olúborí tán nínú ètò ìdìbò ọ̀hún. Ẹgbẹ́ PDP náà tí wọ́n fi ọ̀rọ̀ léde wípé ibikíbi tí Adeleke bá ń lọ gan ni àwọn ń lọ. Wọ́n ní pé àwọn ò tiẹ̀ bẹ̀rù tí ẹgbẹ́ APC fẹ́ ṣe rárá. Wọ́n ní pé digbí báyìí ni àwọn wà bí ìbọn. Wọ́n ní pé àwọn ò ní gbà láyé kí ẹgbẹ́ APC tó fọwọ́ gbá àwọn lójú lẹ́lẹ́kejì lẹ́yìn ìgbà tó ti ṣe nígbà kan rí. Ẹ wò ìròyìn ẹ̀ pọ̀ púpọ̀ púpọ̀ nínú ìwé ìròyìn The Punch fún tàárọ̀ tòní tó ń sọ wípé Oyètọ́lá ti gbé àwọn agbẹjọ́rò tó tó bíi 50 níye láti bá òun jà ní ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí Adeleke ti ṣe borí nínú ètò ìdìbò èyí tó wáyé sẹ́yìn.
A ò lè lo oko mọ́, kódà àti wá gbà ń ká mú báyìí nítorí àwọn darandaran wọn ò já lè lo oko. Àwọn wo ló sọ̀rọ̀ bẹ́ẹ̀? Àwọn èèyàn agbègbè kan mà ní lórílẹ̀‐èdè Nàìjíríà wá ń bí ni wọ́n fọ̀n sóde tí wọ́n sì jẹ́ àwọn àgbẹ̀ lágbègbè Ehamufu níjọba ìbílẹ̀ Isiuso. Àwọn ló fọ̀n sóde nípínlẹ̀ Enugu. Wọ́n wí pé tiwa ní tiyín ní tòótọ́. Ẹ wò ó, bá a bá sòótọ́ á kú.
Bá a bá sì sòótọ́, àníṣe àápadà rọrùn náà ni. Kí ló dé tá àkókò sòótọ́ níbi ọ̀rọ̀ dé dúró? Àwọn táwọn jẹ́ àgbẹ̀, àwọn ò lè lóko mọ́. Àkọlù àwọn Fúlàní darandaran ó ti pọ̀ jù lórí àwọn àìmọyemọye àwọn táwọn jọ jẹ́ àgbẹ̀ tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu ẹ̀. Kódà mélòó la fẹ́ wí nínú ọ̀pọ̀lọpọ̀ oko eléyìí tí wọ́n ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀. Àwọn kan wá ń ṣiṣẹ́ ṣá lásán, bí ìgbèyàn kan ń ṣiṣẹ́ ṣe é lásán. Àwọn aṣọ́làyé ọ̀rọ̀ síwájú pé àwọn Fúlàní darandaran yìí, wọn ò jẹ́ alẹ́ rẹ̀ mímí lọ́wọ́ kan náà. Nínú ìròyìn yẹn, wọ́n ṣàlàyé pé nígbà kan rí, a ti ẹ̀sìn ń lo oko díẹ̀díẹ̀ lẹ́yìn ìgbà tó di pé wọ́n kó àwọn ọmọ ológun wá láti máa tẹ̀lé wa lọ sóko. Wọ́n ń tẹ̀lé wa lọ sóko, ọkàn wa sì balẹ̀ díẹ̀, gbogbo ẹ̀rọ lẹ̀ díẹ̀ lásìkò náà. Ó ní kí ni wọ́n kó àwọn ọmọ ológun kúrò padà lágbègbè wa, lọ̀rọ̀ bá ń hó ẹ o, àwọn darandaran ò jẹ́ á lè lóko mọ́. Ẹ dákun, ibo la fẹ́ gbójú wa sí lásìkò yìí làwọn àgbẹ̀ ń ké o.
Ẹ wò ó, ní ìpínlẹ̀ Ẹdó bákan náà, ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ APC kan ní wọ́ọ̀dù kan nínú ẹgbẹ́ òṣèlú APC ní a gbọ́ wípé àwọn agbébọn ti jí gbé báyìí o. Àwọn agbébọn kan ni wọ́n ti jí ẹni tí ń ṣe alága kan fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní wọ́ọ̀dù kan tí a mọ̀ sí Ugu Ward ní ìjọba ìbílẹ̀ Ọ̀hìnọ̀wọ̀n. Orúkọ ọ̀hún gan lásán ó lè yọ yíyàn dànù. Ní Ọ̀rúnwọ̀n ní ìpínlẹ̀ Ẹdó, tí orúkọ rẹ̀ ń jẹ́ Godwin Aigbogun, ni wọ́n ti jí gbé báyìí o. Ẹni tí í ṣe ọ̀gá àgbà kan nínú ẹgbẹ́ ọ̀hún, òun ni wọ́n ló kọ́kọ́ fọ̀ ọ̀hún léde wípé Godwin ọ̀hún ni wọ́n jí gbé báyìí nígbà tí ó ń bọ̀ láti inú oko rẹ̀. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú wípé Godwin ọ̀hún ni ó jẹ́ ọ̀gá àgbà tó sì jẹ́ alága nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ti Ward 9 ní Ọ̀rìnwọ̀n ní local government. Wọ́n ní pé wọ́n jí gbé ní ìgbà tí ó ń bọ̀ ní inú oko rẹ̀ èyí tó wà ní Ológbònúgú, nínú Ológbònúgú ní ìlú kan tí a mọ̀ sí Ológbònúgú. Ẹni tó wá jẹ́ ẹnu agbẹnusọ fún àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Jennifer Owegbu, òun náà ti fi ọ̀rọ̀ ọ̀hún, ó ti fi múlẹ̀. Ó ní pé lóòótọ́ ni ó ṣẹlẹ̀ tí àwọn sì ti gbọ́ nípa ọ̀rọ̀ náà. Ó ní pé lọ́wọ́ báyìí ńkọ́, àwọn ti kó àwọn ọlọ́pàá kò gbèrègbè pẹ̀lú àwọn ọlọ́pàá tí tó ń rí sí ìjínigbé síta báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn Fúlàní darandaran ọ̀hún ti ṣe jí òǹtọ̀hún gbé. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn yóò rí wípé àwọn gba òǹtọ̀hún padà. Ẹni tí wọ́n ń ṣe kọmíṣánná fún àjọ ọlọ́pàá ti ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Àbútù Yàrá, òun náà ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ó sì bẹ àwọn tó jẹ́ ọmọ ìlú ọ̀hún láti ní sùúrù dáadáa wípé àwọn yóò gba ẹni tó jẹ́ olóyè náà jáde fún wọn. Ìròyìn ọ̀pọ̀ púpọ̀ púpọ̀ tó sọ wípé ní àná alánà ni wọ́n ti jí ẹni tí ìjọ ẹnìkan tó ń ṣe olóyè nínú ẹgbẹ́ òṣèlú APC gbé báyìí o.
Ní nǹkan bíi aago 3 ó kù ìṣẹ́jú 7 lọ́sàn-án àná, ọ̀rọ̀ kan fẹ́ ó hẹ, ọ̀rọ̀ fẹ́ yọ́lẹ̀ díẹ̀ ló kù. Ìròyìn ṣàlàyé wípé ọkọ̀ ojú òfurufú kan mà ní tí wọ́n pè ní Dana Air, ìyẹn ohun mà ló gbéra o, tó ṣe bẹ́ẹ̀ tó fẹ́ máa lọ. Wọ́n ní lójijì ló tún déédéé gbà padà sí ilẹ̀ nílùú Àbújá. Báwo lọ̀rọ̀ ṣe rí? Wọ́n ní nínú ọkọ̀ náà, àwọn èèyàn tí ò ní ní bí 100 àwọn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Wọ́n ní lójijì ló di pé ẹ́ńjìnì ọkọ̀ ojú òfurufú náà déédéé ṣe ségesège. Ní kíá, atukọ̀ tí ń wa ọkọ̀ ojú òfurufú náà ló tètè mórí wá, tó sì tètè balẹ̀ bàgẹ́ sí pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe eléyìí tí ń bẹ nílùú Àbújá. Iléeṣẹ́ tó ní ọkọ̀ ojú òfurufú náà ni wọ́n ti ní káwọn èèyàn fọkàn balẹ̀ wípé àwọn tiẹ̀ dúpẹ́ ẹ̀mí kankan ọ̀bọ̀, ṣùgbọ́n àwọn gbé ìgbésẹ̀ láti lè fi ṣe àtúnṣe tó bá yẹ láti ṣe sí ọkọ̀ náà kó má bàa di pé yóò tún yọni lẹ́sẹ̀ẹ́ lẹ̀. Ìròyìn yẹn pọ̀ tó wí pé orí kò ní yọ o, ẹni tó bá ẹni tí ò ní kú kò ní kú, ìròyìn yẹn wí.
Ẹ wò ó, wọ́n mà ti ṣí ọ̀nà kan sílẹ̀ báyìí. Wọ́n ní ìjọba àpapọ̀ pẹ̀lú ìjọba ti ìpínlẹ̀ Borno ni wọ́n ti ṣí ọ̀nà kan tí a mọ̀ sí ọ̀nà Maiduguri Damboa sílẹ̀ padà báyìí o. Wọ́n ní pé nígbà kan rí, wọ́n ní ọ̀nà ọ̀hún ni àwọn tó jẹ́ àwọn ẹ̀ṣẹ́ ọmọ ogun ni wọ́n tì pa lẹ́yìn ìgbà tí àwọn Boko Haram gba ọ̀nà náà. Wọ́n ní pé ọ̀nà ọ̀hún ni ó jẹ́ ọ̀nà tẹ́ pé ó kéré jù tíyàn lè tètè gbà tó sì yára lọ sí ọ̀pọ̀lọpọ̀ ibi tíyàn bá fẹ́ lọ ní ìpínlẹ̀ náà. Wọ́n ní pé ọ̀nà ọ̀hún sì rèé, òun ni ó wọnú àwọn ìlú kéréje kéréje kan tí ó tó bíi 13 níye. Wọ́n ní pé ọ̀nà ọ̀hún sì ni àwọn Boko Haram náà tún wọ inú ibùbá ibi tí àwọn Boko Haram tún Fi ṣe ibùgbé. Wọ́n ní pé ní báyìí wípé wọ́n kọ́kọ́ ti ọ̀nà náà ní ọdún 2014 kó tó di pé wọ́n wá padà sí padà ní ọdún 2018. Wọ́n ní látìgbà náà ni wọ́n ti ti ọ̀nà náà pa ọ́. Wọ́n ní pé ó di ìgbà tó yẹ pé wọ́n yẹ tó wá bẹ ẹni tí ń ṣe gómìnà ọ̀hún padà láti ṣí ọ̀nà náà báyìí. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, ọ̀nà náà ti jẹ́ ṣíṣí báyìí tí àwọn èèyàn sì lè gba ibẹ̀ kọjá. Wọ́n ní pé tẹ́lẹ̀ rí àwọn ti ọ̀nà náà látàrí bí àwọn tí ó jẹ́ àwọn Boko Haram ti ṣe fi ọ̀nà náà ṣe ọ̀nà tiwọn, jẹ́ pé bẹ́ẹ̀ nìkan bá gba ibẹ̀, ó ṣeé ṣe pé wọ́n yóò jí gbé tàbí kí wọ́n ṣe ṣùtá fún wọn. Ní báyìí ńkọ́, ìjọba ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú ìjọba àpapọ̀ di ojókòó pọ̀ tí wọ́n sì ṣí ọ̀nà náà ní àná alánà. Ẹ wò ó, ọ̀nà Maiduguri sí Damboa ní ìpínlẹ̀ Borno ni wọ́n ti ṣí padà báyìí o.
Tọ́ àwọn ìròyìn tí ó ti tẹnubodò lọ́dọ̀ tèmi bí ìwọ náà sì níròyìn.
Ó ti tẹnubodò pápátá.
Ọ̀dà, ẹ jẹ́ àṣẹ bí eléyìí, ká sáré lọ sókè lọ́hùn-ún. Bá a bá ti dé, àwọn àlàyé ọ̀rọ̀ kan wà lórí ọ̀rọ̀ Timothy Adégòkè àti lára àwọn ìròyìn tá a kà fún láàárọ̀ òní. À ń bọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ, pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú, àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá, ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo, àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa, àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn àṣàkàrà ní ojúre.
Ẹ káàbọ̀ padà sí abala ibi tá a ti máa yànnàná àwọn ìròyìn tá a ti kà fún yín sẹ́yìn sẹ́yìn. Ẹ má gbàgbé wípé a sọ wípé a máa mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Timothy wá fún yín gan, wípé ìròyìn yẹn gan la máa kọ́ mẹ́nubà fún yín. Bẹ́ẹ̀ a sì tún máa mẹ́nubà àwọn ìròyìn míì tá a ti kà fún yín. Bẹ́ẹ̀ yẹ́kẹ́, jẹ́ ká bẹ̀rẹ̀ láti apá àtọ̀dọ̀ tiẹ̀ ń bẹ̀ yẹn.
Gbogbo èèyàn pátápátá tó bá ní ẹ̀jẹ̀ nínú ara, tó sì jẹ́ wípé ó jẹ́ olólùfẹ́ ìdájọ́ òdodo, yóò fẹ́ kí ìdájọ́ òdodo kó wà fún Timothy Adégòkè. Bẹ́ẹ̀ bá gbàgbé, Timothy Adégòkè yìí ó ní wọ́n ṣekú pa sí ilé ìtura Hilton Hotel. Àgbẹ̀tẹ̀ fi hàn bẹ́ẹ̀, gbogbo wa la sì mọ̀, nítorí nígbà tọ́rọ̀ délé ẹjọ́, a bẹ̀rẹ̀ sí bá lọ lẹ́yọ kọ̀ọ̀kan lórí ibi tí ipò kan dé dúró. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ sí mẹ́nubà gan tán lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́, ẹ dákun, lónìí nílé ẹjọ́ ìgbẹ́jọ́ tẹ̀ wájú lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀ wo bí wọ́n ti ṣe wà nílé ẹjọ́ tí àwọn ipò kan ibi tó dé dúró lọ́wọ́ báyìí látọ̀dọ̀ àwọn tí ń jábọ̀ ọ̀rọ̀ yìí fún wa. Rabi Làlàwà, mo rírí Rabi Làlàwà. Ẹ jẹ́ ká wo fídíò yẹn ná. Tẹ́ ẹ bá wò ó, á wà padà wọlé yànnà náà àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ náà. Tó ẹ ti ń wò ó lórí ibi tí ipò nǹkan dé dúró, wọ́n ti wà nílé ẹjọ́. Àwọn oníròyìn, ẹ mọ̀ pé ìdí iṣẹ́ ni láti mọ ẹni lọ́lẹ̀. Á jẹ́ kẹ́ ẹ máa mọ bó ṣe ń lọ lónìí níkànnì BGI. Kẹ́ farabalẹ̀, kẹ́ dúró tì kàn nìyẹn láti jẹ́ ká máa fún yín ní ojúlówó ipò nǹkan tó ń lọ nílé ẹjọ́. Ṣùgbọ́n lọ́wọ́ kan náà, lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, ọ̀rọ̀ náà ó hẹ́ débi wípé ẹ̀gbọ́n rẹ̀ Gbadé Adégòkè, ó ní oríṣiríṣi nǹkan lójú rí. Ó ní àìmọyemọye ìgbà tí wọ́n sọ pé gbowó kó pẹnu mọ́ àwọn owó rọ̀gùnrọ̀gùn, pé tó bá ti gbowó, ó di ohun àfihẹ́yìn tẹ́gun aláré fi sọ ẹjọ́ náà, ó sì yọ parẹ́. Ṣùgbọ́n ká gbóṣùbà fún náà lórí ìdúró lórí ẹsẹ̀ ẹni, ó stand firm. Kéèyàn dúró lórí ẹsẹ̀ rẹ̀ ṣe pàtàkì. Àti pé gan Gbogbo èèyàn, gbogbo orí tó fẹ́ ìdájọ́ òdodo yóò padà mú kí ìdájọ́ òdodo wà lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ ká fọkànbalẹ̀ lórí ẹ̀. Kò sí ìkáyọ̀kè kankan mọ́, torí ibi tí ọ̀rọ̀ dé dúró, ibi tó ti ń bọ̀, ibi tó dé dúró àti ibi tí à ń lọ, ó ń ṣàfihàn wípé ìdájọ́ òdodo wà fọ́rọ̀ Timothy Adégòkè. Ṣebí gbogbo wa la mọ̀ níjọ́ kìnìún àná tí bàbá àgbọ̀já mòfin ni bàbá Fẹ́mi Fálànà tó lòún ṣe tán láti ṣe é lọ́fẹ̀ẹ́ fún àwọn mọ̀lẹ́bí Timothy Adégòkè nígbà tó gbọ́ nípa bí ipò nǹkan ṣe lọ. Àwọn kan ní pé tiwa pọ̀ jù lórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Ẹ dúró ná, ọ̀nà dà téèyàn ò ní fẹ́ kí ìdájọ́ òdodo farahàn? Tá a la mọ̀ tó tún kàn bọ́n bá tètè, wọ́n ní ká tètè mọ kégbe, nítorí ṣe rí irú àwọn ìwà báyìí, béèyàn bá tètè kégbe tantantan, ó ṣeé ṣe o kó túbọ̀ máa ní àlékún àlékún. Ìfìyàjẹni sì gbọ́dọ̀ wà lórí ẹni tó ajé ìwà náà bá ṣẹ́ mọ́ lórí. Òun ló fi jẹ́ wípé Abdulrahman Adédoyin ti sọ, ó ní bóun bá mọ̀ ń pẹ́ o, òun ò ní bọ́ mọ́ wọn bá mọ̀ ń pẹ́, ìrọ̀rùn ni ó bá dé. Ilé ẹjọ́ ó ń gbẹ́jọ́ tiẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀bùn ẹni tó bá fẹ́ràn ìdájọ́ òdodo pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mọ̀ wípé ẹjọ́ yìí, ó jẹ́ ẹjọ́ kan tẹ́ pé ó ṣe pàtàkì kí ìjọba àti ilé ẹjọ́ fúnra wọn kí wọ́n gbé ìrún tó pè ní ìdájọ́ tó yẹ sílẹ̀. Mo fẹ́ lè máa sọ pé kí à ń gbé òṣùbà káre láì fún ẹni tí ó jẹ́ àbúrò àbí ẹ̀gbọ́n Timothy ọ̀hún ni, torí wípé bó ṣe fẹ́ ṣe fi ọ̀pọ̀lọpọ̀ owó rọ̀gùnrọ̀gùn tó ìgbésíwájú rẹ̀ tó, síbẹ̀síbẹ̀ ó yìí ń jà fún ẹ̀tọ́ ẹni tí ń ṣe ẹbí rẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí tó jẹ́ wípé bọ́ bá fi irú owó bẹ́ẹ̀ lọ ló jẹ́ wípé mo mọ̀ wípé wọ́n á ti gbàgbé rẹ̀ tipẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ewu sì ni àwọn tó jẹ́ oníròyìn náà fojú winá rẹ̀. Tẹ́ bá gbàgbé nínú ìgbẹ́jọ́ èyí tí ó lọ tí wọ́n ṣe kọjá yìí, tó jẹ́ wípé nígbà tí ẹni tí a mọ̀ sí Adédoyin tó ń wọlé, wọ́n ní wípé ó sọ bébà kan àbí pépà kan dẹ̀ ni ó sọ sílẹ̀, tí ó sì fi ń ṣépè fún ara rẹ̀, tó sì fi ń ṣépè fún ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn èyí tí wọ́n lọ́wọ́ sí iṣẹ́ ọ̀hún. Ní tẹ́ bá tẹ́ gbé yẹn, tẹ́ bá gbàgbé, àwọn oníròyìn kan ṣiṣẹ́ tiwọn gẹ́gẹ́ bí iṣẹ́ ni wọ́n lọ síbẹ̀ láti lọ wo bí nǹkan ṣe rí, tá a sì mú wá fún yín ni. Àmọ́ ó yà wá lẹ́nu wípé ẹni tí ń ṣe Adédoyin yìí wá ń lọ owó agbára láti lọ gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn láti máa sọ wípé wọn ò pé iṣẹ́ wọn pé kọ́ má lè ṣiṣẹ́ wọn. Èmi ò gbọ́ rí ní ibi tí òfin ti wà tó ń sọ wípé kóníròyìn má ṣiṣẹ́ tiẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹ máa rí pé àṣìlò agbára fẹ́ máa pọ̀ nínú ọ̀rọ̀ yìí gan-an fúnra rẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́. Tẹ́ bá gbàgbé náà, nígbà tí wọ́n wà nílé ẹjọ́, àwọn tó jẹ́ agbẹjọ́rò náà fún ti Adédoyin, wọ́n tún fẹ́ máa lọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti rí wípé ẹjọ́ ọ̀hún wọn ò tún gbé kalẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, gbogbo ẹ̀ pátápátá la máa ní àǹfààní lónìí láti mọ bó ṣe lọ pátápátá, torí pé àwọn tó jẹ́ àgbẹ̀, àwọn tó jẹ́ àwọn oníròyìn wa, wọ́n ti wà níkàlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún láti mú àwọn èèyàn fún wa dáadáa.
Tọ́ ìyẹn gbọ́ tìta ó mọ̀ jókòó. Ẹdúró náà, ọ̀rọ̀ àwọn darandaran tí ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà táwọn tó jẹ́ àgbẹ̀ òfin lè lóko mọ́ èyí, kí lẹ rò pé ó yẹ ká ṣe o? Ẹ gbọ́ ná, àwọn darandaran tí ariwo pọ̀ lórí wọn pé wọ́n ń jìyàn gbé lọ́tún, jìyàn gbé lósì, boko jẹ́, jí àgbẹ̀ gbé, ṣekú pàgbẹ̀, ẹ gbọ́, àníṣe ó ń làákàyè nìyẹn, kí lẹ rò pé ó yẹ ká ṣe? Wọ́n ní bàbá léwúrẹ́ títí tó kò ògiri, bó bá yá, wọ́n ní yóò yíjú padà.
Bẹ́ẹ̀ni.
Àníṣe bàbá léwúrẹ́ tá a lé kàbàkàbà, tó bá dé àwọn ibì kan tí ò rọ̀ náà mọ́ láti lè lọ, yóò lágbára pọ̀. Òun ló ṣe jẹ́ wípé tí ẹ bá gbàgbé, àwọn àgbẹ̀ kan ti pariwo wọ́n wípé lórí ọ̀rọ̀ àwọn darandaran yìí, wọ́n ní àwọn ò lè lọ sóko mọ́. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ṣe ń lọ sí oko, ṣùgbọ́n nígbà tó di pé wọ́n ń pa àgbẹ̀, wọ́n ń ba oko jẹ́, ó di pé wọ́n kó àwọn ọmọ ológun wá. Wọ́n kó àwọn ọmọ ológun dé ńgbò yá láti máa tẹ̀ láwọn dáàbò bá wọn roko, ọkàn àwọn tún sì balẹ̀ díẹ̀. Ṣùgbọ́n ńgbò yá tó yí ṣe díẹ̀, ìjọba tó kó àwọn ọmọ ológun kúò, wọ́n ló bá tán o. Ṣé ẹ gbàgbé ní tó tún ṣẹlẹ̀ nínú ọ̀sẹ̀ yìí gangan gan, níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, tó jẹ́ wípé ẹni tó jẹ́ alábòójútó fún Ọgbà ẹni tó ti jẹ́ oko ẹni tó jẹ́ gómìnà ńgbà kan rí, Àlàó Akálà, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n jí gbé. Wọ́n béèrè 100 mílíọ̀nù náírà. Ẹ ti gbàgbé ẹ bẹ́ẹ̀ bá tún gbọ́, ẹjá tún máa fún nǹkan tó yín létí lórí ọ̀rọ̀ àwọn tó jẹ́ ẹnìkan tó jẹ́ ìkànkùgbó nínú ẹgbẹ́ APC tí wọ́n ní wọ́n tún jí òun náà gbé. Wọ́n ní darandaran ló gbé. Ọ̀rọ̀ rèé o, wọ́n sì ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eegun aláré. Ṣé bá ṣe wá máa wòran lọ rèé? Ẹ gbọ́, kí lẹ rò pé ó yẹ ká ṣe? Ọ̀rọ̀ rèé.
Ṣàǹpẹ́ amúròyìn kan wá fún yín lórí ẹnìkan tí wọ́n ń pè ní Garba, tí ó jẹ́ ọ̀gágun rí tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ kan. A ní wípé ó sọ̀rọ̀ wípé kí ìjọba ìpínlẹ̀ Niger kí wọ́n jọ báwọn gba àwọn ẹbí òun sílẹ̀ nínú lọ́wọ́ ikọ̀ àwọn ajínigbé tí wọ́n jí wọn gbé nínú ọkọ̀ ojú irin lójúnà Àbújá sí Kaduna. Ohun tó wá yà mí lẹ́nu ni wípé ẹni yìí, mo rò bí ó pariwo síta tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ ìgbà tí mo wá gbọ́ pé ọmọ ẹbí mẹ́rin pẹ̀lú ìyàwó ẹ̀yọ̀ kan ni wọ́n jọ wà nínú ní àhámọ́ àwọn ajínigbé ọ̀hún. Wọ́n ní pé wọ́n tẹ̀ ti fi àwọn bíi 11 kan sílẹ̀ tẹ́lẹ̀ rí, pé wọ́n tún fi àwọn méje míì sílẹ̀. Tá a sì gbọ́ wípé àwọn tó jẹ́ ajínigbé yìí ń béèrè fún 100 mílíọ̀nù náírà láti fi èèyàn kan ṣoṣo sílẹ̀. Ó ti wá ní pé àwọn ajínigbé yìí fúnra wọn, wọn ò tiẹ̀ wá wò bí a kò lágbára mọ́ àbí ò lágbára mọ́, olóṣèlú ni ẹni àbí bẹ́ẹ̀ kọ́, kò sẹ́ni tí wọ́n wá lè jí gbé mọ́ báyìí. Amóye kan wá fún láàárọ̀ náà wípé ẹnìkan tó ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ẹdó kan ni wọ́n tún jí gbé nígbà tí yẹn ń bọ̀ láti inú oko rẹ̀. Ní báyìí ó ti wá di pé àwọn tó jẹ́ àwọn agbésùmọ̀mí tó wá ní agbára wọ́n pé kò sẹ́ni tí wọ́n lè jí gbé mọ́ báyìí o. Wọn wàá wò pé bí olóṣèlú ni ẹ o, bí ológun ni ẹ o, bí ọlọ́pàá ni o, tó máa ti rí ẹ báyìí, jíjí gbé ni. Torí kí ni? Wọ́n mọ̀ pé àwọn máa rí gbà lọ́wọ́ ẹ̀ dandan ni.
Ṣé tí ẹ̀rọ owó tó ń gbà ń owó ńlá lè pè ní owó orí tiwọn, torí àwọn náà ní nǹkan fi ń ṣe. Nǹkan fi ń ṣe ni pé wọ́n fi ń kó ìjọ ogun tó yà lárọ̀ ọ̀tọ̀ wọlé ni, láti lè túbọ̀ máa fi ṣọṣẹ́ kún ọṣẹ́, láti lè má fi jẹ́ kí agbára ìjọba tàbí ọmọ ológun ó tiẹ̀ lè ka wọn mọ́. Òun la ṣe ń kégbe tantan lásìkò yìí pé ó tó àsìkò tó yẹ kí Yorùbá ká tètè gbára wa sílẹ̀ o. À ń sọ báyìí, ó ń dùn àwọn kan ò faramọ́, wọn ò sì ní faramọ́ nítorí pé wọn ò fẹ́ ìlọsíwájú. Àwọn ọ̀tá àlọsíwájú sì rèé, ẹ mọ̀ pé àwọn náà ẹ̀yìn náà máa gbé ní gbogbo ọjọ́. Ẹ já máa sẹ́nu ló ń bi tá a bá dé yìí, nítorí wọ́n ti kọ́ lè yín bí ojú méjì lọ́ba ti bẹ̀rẹ̀ jẹ́ ó tán. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ má gbàgbé pé bẹ́yìn ò báyìí tí subscribe sí kànnì yìí, ó pọn dandan o kẹ́ ẹ subscribe lásìkò yìí síkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lójú òpó YouTube yín. Bẹ́ẹ̀ bá ti wá subscribe yẹn, ẹ rántí pé lẹ́gbẹ̀ẹ́ subscribe, aago kan wà ńbẹ̀. Ẹ tẹ aago yẹn, á gbé àwọn option mẹ́ta kan jáde lókè ẹ̀ pátápátá. Ó tẹ all, ẹ tẹ̀ ẹ́. Tẹ bá ti tẹ all yẹn, ìyẹn túmọ̀ sí pé gbogbo ètò wa pátá, ìròyìn wa ní ètò Bàbá Gbàgede Ìmọ̀ ní àtàwọn nǹkan tó jẹ́ ìsọfúnni tá a bá fi sóde tó dójúlówó, ẹ̀ràn pé kàn ní yàtọ̀, òun ni wọ́n mọ̀ gbé wá fún yín. Ẹ like, kẹ́ comment, kẹ́ ẹ share.
Ẹ má gbàgbé bákan náà wípé lórí ti ìkànnì Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ gbìyànjú àti like rẹ̀, ẹ fèròǹgbà yín tẹ rò lọ́kàn yín, ẹ fi síbẹ̀ lórí àwọn ètò wa gbogbo, kẹ́ sì gbìyànjú láti pín fáwọn ẹlòmíì.
Lọ́wọ́ kan lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22 lẹ́tẹ̀ o, ìrọ̀rùn náà ló bá dé.
Ẹ má gbàgbé nǹkan wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́kẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá fún ìpolówó ọjà.
Tọ́ wọ́n ní àìmọ̀ ní mọ̀gẹ́ ìpéǹpéjú làlá fìlà bí bá kọjá péǹpéjú á di bàbá ṣé ò sí nǹkan ẹ̀jẹ̀ aṣẹnuró. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ tèmi o. Ẹ kọ ìròyìn sọwọ́sọwọ́ ṣàlẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe ń kọ́ ìfẹ́ wa lẹ́sìn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti gbọ́ o lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ comment pé "Justice for Timothy", ìdájọ́ òdodo fún Timothy, àníṣe lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ wò ó, ó fẹ́ ta tẹ́rù nípa ni o, ó fẹ́ ta tẹ́rù nípa ni ọmọdé tí ó fún àgbàlagbà ní ìpá, àgbàlagbà tó mú ọ̀pá dání, tó fún àpá àgbàlagbà ní ìpá, tágbàlagbà sì ṣubú, tí ó gbé yín àgbàlagbà wọ́ sílẹ̀. Ṣe é rí pé ó fẹ́ ta tẹ́rù nípa ni o? Ẹ wò ó, Sọní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dọ̀là tá tún máa fi eré tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, Just tune to BGI TV, BGI TV, you are one in a million.